Bàbá, àwọn ọ̀dọ́ wa lè ní gbogbo náà ń sáré owó, wọ́n lè fẹ́ dà bàbá owó ẹ̀yẹ. Ìmọ̀ lẹ fẹ́ gbà wọn. Mo ní àwọn ọ̀dọ́ wa lè ní gbogbo náà ń sáré owó, wọ́n fẹ́ lówó, wọ́n fẹ́ lówó. Bàbá, ìmọ̀ lẹ fẹ́ gbà àwọn ọ̀dọ́.
Owó ẹ̀yẹ.
Ìmọ̀ràn wo fáwọn ọ̀dọ́?
Gbà wọ́n?
Kò jìyà ní.
Ọ̀dọ́.
Tó bá jìyà kò ní rí ẹ̀. Irú àwọn àìsí mo ti kò ṣáánú. Mo sọ ọlọ́pàá.
Ẹ ṣe sójà rí?
Yes, mo serve for 5 years. Mo tún retire, mo la ṣe bí ẹ̀kọ́ ní ẹ̀sìn tó wà ní ọdún. Ọ̀rẹ́ mi kan tó dún àkọ́nà ẹ̀. So mo ṣáánú. Mo ṣe ọlọ́pàá fọ́dún kan. Mo tó resign. Mo ṣáánú 35 years. Mo tó resign. Ìyá alákọ̀ọ́ṣe estate management. Bí ọ̀bá tí ìdíbi tó ń lọ, kò lè dúró o. Mo tún wà lọ́dọ̀ ọ̀gá mi àlùmọ́rọ̀, mo wà lọ́dọ̀ 22 years.
22 years.
Mo fi lè
Ìyẹn ni pé ẹ kọ́ iṣẹ́ ilẹ̀ yìí ni.
Mo kọ́ ni, mo kọ́ ni, ó yàtọ̀ èmi oníbọn o, àwọn oníbọn ẹ̀mí bá wọn ṣe o. Tó bá document lọ́wọ́ èèyàn wọn ló ní kínní, ó lè lọ sí court, ó gbà á. Wọ́n yẹ fún ẹ, ẹ̀yìn wa náà náyà, ó náwó lọ́wọ́, ó fẹ́ fún ẹ jẹ́ mi nígbà. Ìyẹn ni tèmi.
Ẹ kọ̀wọ̀ sí ẹ̀dẹ̀kọ̀ rẹ ní ilẹ̀
Èmi ò jẹ́ yín mọ́. Mo lè kọ́ ọlọ́pàá o. A lè jọ débi tí ò respect. Àwọn ọmọ mi tó bá ń lọ, tó bá ń lọ gbogbo, ó yẹ lè bá atari, òbí ìsọ fóònù, ẹ lè bá fóònù lọ́wọ́ wọn, ẹ lè bá nǹkan lọ́wọ́ wọn tí document bá wà. Àmọ́ kó kàn láà lò mí ṣiṣẹ́ pé bá mi ṣiṣẹ́ bàbá mi ní mi ní tọ̀lé. Mi ní tọ̀lé lọ. Àwọn tó wá ní document tó bá, tí ọba fẹ́ lọ bá lórí ọ̀fẹ́ bí ìyá jẹ́ pé nígbà. Àgbà tèmi máa, àbúrò tèmi náà máa rà lọ́wọ́ ẹ̀. Àwọn kan fowó mi rà lọ́wọ́ ẹ̀ náà. Tí n bá rà gbà tí wọ́n máa convince pé kí ẹni lè ṣiṣẹ́ yìí. Ìtọ̀dọ̀ mi tí mo rà lọ́wọ́ ẹ̀ máa kọ́ bọ́ sí wọn máa ṣiṣẹ́ bẹ́ẹ̀. So, má rí ibi iṣẹ́, ọmọ ìgbà.